Mọ̀lánà Sheikh Sulaiman Mufti, wọ́n dẹ̀ gbìyànjú, àmọ́ ẹni tí wọ́n fẹ́ correct kò admit pé mistake ni. Wọ́n tún sọ fún pé evidence máa wà. He said anybody that has the evidence to bring it out. There was a day tí Alhaji gbá cameraman kan létí lórí stage, being a father, a role model and head of the family. Ẹnìkan fọ́tò tó ń yà yẹn, bóyá náà ló fẹ́ fi làwọn bí ẹ máa fi sustain. He now slapped the person. Tó ń ti bẹ́ẹ̀ náà, àwọn èèyàn torí ẹ̀ sọ pé wọn ìjọ kejì wọn ọ̀n follow ẹ̀. Ẹnu pé ya ẹ kú yẹn, ó possible kí ìbànújẹ́ yẹn má jẹ́ kán mọ tí wọ́n sọ. Sàtéèyàn bá dé lè sọ̀rọ̀ jù, èèyàn máa sọ̀sọ̀kúsọ, èèyàn máa sọ̀sọ̀kúsọ tí mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ àṣìsọ, ó ṣeé ṣe kó jẹ́ àṣìsọ. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ń rí lára àwọn ọmọ Èkó tó jẹ́ ọmọ Èkó indigene, àwọn ọmọ tó gbé sàlẹ̀ Èkó, tó gbé Èkó, tó jẹ́ kíní kan sat ìbá àwọn èèyàn sọ̀rọ̀ wọn, ó tún yàtọ̀ sí ọmọ tó yẹ pé ìlú òkè ló gbé àbí ọ̀dọ̀ àgbà ló gbé dàgbà. Ṣé ti understand? Tí yẹn bá lè máa kó di president lórúkọ, ìwọ náà ní ṣe understand? Ṣe kì í ṣe pé ó rí president fín kí n tó ń ṣe ni pé èdè fàájì Èkó, àwọn ọmọ gbòòrò Èkó, èmi nǹkan pè ya rẹ̀ lórúkọ Àjíkẹ́ òní fímílẹ̀ náà ni oníwòmí yẹ́ ló ń bá wí yẹn o. Ṣe ti understand? Lágbájá, mò ń gbé ẹ lọ sí kinní lọ́la, ó ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Àwọn bàbá yẹn náà dẹ̀ ní bínú, wọ́n ti rí gbólóhùn yẹn gẹ́gẹ́ bí, ṣe understand, ẹ̀ títọ́ àti environment tán bá dàgbà ló possible. Kò ṣẹlẹ̀ nínú kí ìbànújẹ́ pé àyà mi kú, tí n bá lọ, tí n bá bọ̀, ta ni màá wá tó sọ pé ẹ kú lé o? Ta ni màá gbé sọ pé ṣàdúrà fún mi? Torí pé àdúrà yá yẹn ló máa kó 90% nínú 100% tí aláàjì yẹn ń lò. Kì í ṣe táwọn afáà ń ṣe fún ló ń jẹ́ kó rí báwọn. Mò ń bọ̀ wá sọ lórí yẹn náà. Gbogbo wa náà bí ògo mọ́ wọn bí ọlá mẹ́nìkan kó yóò máa jura wọn lọ ni. Ẹlòmíì tí ó fi kú láyé kò ní àjò kẹ̀kẹ́ lọ, ògo kan náà ni. Ẹlòmíì ṣàfẹsẹ̀rìn tí ó fi kú láyé. Ẹlòmíì ò gbogbo ọgbọ́n tó bá sì dá láyé, kódà kó ṣiṣẹ́ báǹkì, kó máa rí 1 billion lóṣù, ó lè má ní ilé lórí tí ó fi kú láyé. Ilé mìíràn tí náà ni ó wà, kádàrá ni. Bẹ́ẹ̀ lómi bára lè wọ́n tún gbà lọ́wọ́ rẹ̀ gbàtà àkọ́mọ sa ìpín kó wá. Ahum yaksimuna rahmata rabbik. Olúwa ní sáwọn èèyàn ló ń pín ní. Nahnu qasamna bainakumul ma'isha. Àwa Ọlọ́run là ń pín sẹ̀mí àti pín kó wá fún ti kó wá lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó ti yé bẹ́yẹn? Sat ìbànújẹ́ pé ìyá mi, ẹni tó lè sáyé sọ fọlọ́run pé Ọlọ́run ṣe, ẹ má jà parọ́ fúnra wa o. Ní tí ìyá bá ṣe tì, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ o. Tí gbogbo ayé bá yọ bọ́ǹbù sí yàn tá bá láwọn yìí, tí ìyá bá sọ fọlọ́run pé kò gbọdọ̀ dún, kò ní dùn o. Gbogbo alágbó ìtàn jùrẹ́jù o tó súnmọ́ Ọlọ́run, tó máa ń yan náfìlà, á wà lórí náfìlà látàrọ̀ dálẹ́. Ìyá rẹ̀ wá sunkún lọ bánjọ́ kan, dákun, àwọn onígbèsè kan dúró dè mí, wọ́n fẹ́ fi mí ṣẹ̀sín lè dákun. Ó bá báyà lórí náfìlà, ó lóun pe Ọlọ́run lọ́wọ́, òun gbọ́dọ̀ dẹ́ni kankan lóhùn. Ọlọ́run ní bó ṣe ń pè mí, èmi ò dá ẹ̀, mi ò dáhùn. Ẹni tó yẹ kó rán sí mi kó kàn pè mí láàrin wá, torí pé Ọlọ́run kò ṣe é convince, kò ṣe é convince, kò ṣe é convince. O ò lè convince ẹ̀. O wá wà lórí náfìlà látàrọ̀ dálẹ́, o lè fi convince ẹ̀, àmọ́ lè convince ẹ̀. Tí ìyá rẹ̀ bá sọ pé Ọlọ́run dákun fún un nítorí torí ẹ̀yàn náfìlà yẹn, ìyá rẹ̀ ó gbà jáde lọ́fẹ̀ẹ́. Bí ẹ tó mọ̀ ìyànnu báńkì ni, tó bá wọnú báńkì kò ní ìkótó, ó mọ bí tó máa lọ, tó máa fún lówó akáṣọ owó ẹ̀ jáde fún. Ṣé o ti yé bẹ́yẹn? Ìyá yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìbànújẹ́ ti ìyá yẹn ló wá ló fà tó fi rí bẹ́ẹ̀. Now, one thing about Alhaji Abdulwasin Alabi Pasuma, with my own experience with him, I could remember the 8 days prayer fida of Alhaji Saheed Òṣùpá's mother. That was 2008. I was there present. Mo wà ńbẹ̀ 2008. Mo wà ńbẹ̀. He did the same thing. Sànígbà tí àfàwà Bukhari ọmọ Musa tí wọ́n ń ṣe wáàsí lọ́wọ́ tán ní nísìnyí afẹ́ gba sàrà, he now stand up and take the mic from the lecturer, starting ó kàn ní ẹ àwọn olówó ta fẹ́ fún yín. Ẹ wọ́n kò sọ́gbọ́n gbogbo àwọn táwọn bá wọn àfáà yẹn kíní kan. Mo ń bọ̀ bá sọ̀rọ̀ lórí yẹn o. Mi ò support pé wọ́n ṣe lọ ni. Mo sọ pé ọmọ méjì tá a ránṣẹ́, tí kan sọ pé wọ́n ń jó, tí kan sọ pé wọ́n ń lùlù, àwọn méjèèjì náà correct. Ibi tá a bá ti rí ìlú náà láti rí jó. Àwọn tó lọ, èmi ò blame wọn. Àwọn tó blame wọn, mi ò blame àwọn yẹn náà. Àwọn tó sọ pé wọ́n ṣe lọ, mi ò blame wọn. Àwọn tó ní bí wọ́n ṣe lọ́dà, mi ò blame wọn. Àwọn méjèèjì náà, torí pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà. Àwọn kankan wà tó máa ti wà, téèyàn bá ti dá àwọn kan nínú ayé, tó bá ń ṣe nǹkan, òpè yẹn, òpè yẹn ó wà. Kódà kó mọ figi gún wọn lójú báyìí, wọ́n máa wá bẹ́ẹ̀. Àwọn òkú kan wà tí yàtọ̀ sókú àdúgbò. Àwọn ìnáwó kan wà yàtọ̀ sí ìnáwó ọmọ kọ́mọ máa sọ pé daddy mi ni, wọ́n mi ni. Wọ́n sọ pé no, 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 jókòó. Bí kí president kún sí, káwọn family wa sọ pé àwọn làwọn ní. Ẹ ti kó ti di gbogbo ayé bẹ́ẹ̀. Làwọn kan wà, wọn ò lè yọ nǹkan kan ṣe mọ́. Kò sí tí wọ́n bá fẹ́ ṣe tí wọ́n ní tí wọ́n bá ti fẹ́ ṣe, tó bá ti lọ́jọ́, wọ́n pè yàn, wọ́n pè yàn, àwọn èèyàn wà bẹ̀. Torí pé tó bá yẹ pé àbùkù yẹn làwọn èèyàn fẹ́ wò, wàláì kò súnmọ́ bí láì kò yẹ kó sáfà kan tí ó débẹ̀ kí aláàjì fúnra rẹ̀ ṣe máa bi àwọn àfà lórí fóònù, ẹjọ́ ẹ wá yẹ mi sí. Àmọ́ Ọlọ́run ló ti dá òun bẹ́ẹ̀ sa, Ọlọ́run ti bless ẹ̀ and nothing anybody can do with it, with that. Ṣe máa orí tó mú wáyé ni. There was a day tí aláàjì gbá cameraman kan létí lórí stage, being a father, a role model and head of the family. Ẹnìkan fọ́tò tó ń yà yẹn, bóyá náà ló fẹ́ fi Làwọn bí ẹ máa fi sustain. He now slapped the person tó ń ti bẹ́ẹ̀ ní àwọn èèyàn torí ẹ̀ sọ pé wọn ìjọ kejì wọn ọ̀n follow ẹ̀, wọ́n á bínú, wọn á dákẹ́ náà ní tí mo wá ń sọ 2008 tó ṣojú mi. Gbogbo level táwọn àfa àtàntì rò pé lẹ́nìí, ah, òkèlè wa ó pọ́n, at least ìyá Saheed Òṣùpá ló kú nínú gbogbo ọdún. Alhaji gba mic, ó ní, "No, no, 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 ah, lówó tá a fẹ́ fún yín sẹ́, iye kí tá a bá fún yín, ẹ gbà bẹ́ẹ̀." Kíníkan kíníkan, ó sọ̀rọ̀, àwọn èèyàn tí ó fapá jánu. Kódà àfa wa kan torí ẹ̀ lọ́wọ́ studio tí wọ́n fara ya yankanyankan, ó torí ẹ̀ wọ studio, kíníkan báyìí, àfa kò torí ẹ̀ wálẹ̀. Ètò Ọlọ́run ni lórí kó wá ní tí wọ́n sì ń pè ní èèyàn yẹni hadha rajul kana insanan bitab'ihi. Ìmọ̀ tí mo fi qualify wọn, ó ti wà nú ẹ̀jẹ̀, èéfín níwà. Kí dókítà bá la gbogbo ara báyìí tán, fa gbogbo ẹ̀jẹ̀ tí ń bẹ lára kú, kò lè fa ìwà kú ń bẹ. That is how he has been right from his days, láti bẹ̀rẹ̀ náà ni. Gbogbo àwọn tí wọ́n já ṣáájú wọn gan lẹ́nu iṣẹ́ orin, ẹ̀ rí i pé wọ́n manage ẹ̀ ni. Irú Alhaji Kollington Àyìnlá, wọ́n manage wọn ni. Gbogbo wọn jọ manage ara wọn ni. They knew him very well. Sàtàdámọ́ nìyẹn. Ìyẹn ò sọ pé kò ní dá sí ibi, kò ní dá sí nǹkan mi. Ìyẹn ò sọ pé kò ní dá ní aspect mi. Ìdàdámọ́ nìyẹn. Àbá tí wọ́n mọ̀ wà fún wa, á máa ọ̀rẹ́ àjọ̀rẹ́ náà ni. Ṣé ti bẹ experience, little experience tí mo ní pa wọn nìyẹn. Torí then èmi náà máa ń jáde káàkiri kí n tó travel, máa ń ṣe mọ̀ oníkàlùkù náà wá bí a rò pé orí ìrìn yẹn ni èèyàn ti máa ń róore pé lọ bí lọ sọ́hùn. Sọmọ wàrà àwọn tó lọ náà láti jọ ẹlòmíín náà ṣe ń lọ òde yẹn náà káàkiri káàkiri, tó yẹ pé kò lè náwó sí nǹkan kan pé nǹkan tó ń ní lélẹ̀. Yadhhabul umru la dunya wala dina. Ìyẹn ní aspect ti Alhaji Abdulwasi Ayinde. Náà aspect àwọn àfa tí wọ́n lọ, ẹni pé mo sọ pé mi ò ní dá wọn lẹ́bi, mi ò dẹ̀, kì í ṣe pé mo admit pé n tán lọ ṣe yẹn normal normal. Ìyá tó kú mùsùlùmí ni, á láwọn táwọn náà ń bá ṣe, which is normal. Á ní àwọn tí wọ́n já àwọn àfa wọn pé tí ìyá náà gbà fún pé à ṣe ti understand. Á láwọn tó gbà fún ìyá yẹn náà pé à bóyá wọ́n fi wọ́n joyè Islam kan rí, tí àwọn àfa kan ò bá lọ, àwọn kan á lọ. Ó normal. Kálájà Abdulwasi Ayinde má pe ẹnì kankan sóde kí ọkọ̀ sọ pé ìyá rẹ̀ kú, ah, wọ́n á débẹ̀ pẹ̀lú bó ṣe ṣe tó yìí náà. Tó bá tún dọ̀la kan sí tán, tí ọmọ rẹ̀ lọ́kùnrin bá bímọ, ẹ̀ tún ráwọn àfa ń bẹ̀. Tó bá sọ pé fẹ́ fún lóye kan lọ́tún láǹsì, ẹ̀ tún ráwọn àfa ń bẹ̀, wọ́n á lọ. Ṣe ti understand? Àmọ́ ọ̀rọ̀ tó jáde yẹn, bí èmi ṣe rò nìyẹn. I wasn't there o, but mo digest yẹ, mo wò ó sọ́tún, mo wò ó sósì. Àtàbà táwọn kan máa ní àwọn ò ní lọ torí àwọn kan náà lọ. Gbogbo àwọn mọ́mú àgbààgbà, ìmámù Ẹ̀gbá, ìmámù Ìjẹ̀bú, ìmámù gbá, àwọn League of Imams, wọ́n pọ̀ ń bẹ̀ lánàá. They were there present yesterday. Àwọn èèyàn wà ń bẹ̀ tó jókòó. Mọ̀lánà Sheikh Sulaiman Mufti, wọ́n dẹ̀ gbìyànjú, àmọ́ ẹni tí wọ́n fẹ́ correct kò admit pé mistake ni. Wọ́n tún sọ fún pé evidence máa wà. He said anybody that has the evidence to bring it out. Anybody tó bá ní evidence kò mú jáde. Ṣé mo ẹni tó sọ̀rọ̀ yẹn ni mo ṣe ní ó ṣeé ṣe pé nígbà tí wọ́n sọ yẹn, ó lè máa kà kún pé àwọn afá àwọn nílé bàbá mi lẹ̀ wọ́n lọ, wọ́n nílé ìyá mi lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé èmi tí mo jó lórí, èmi tí mo jó lu ọmọ yìí náà ni gbogbo ẹrú wà lórí mi, ọ̀dọ̀ mi ń bínú wá ganu sí. Ṣé mo ẹ̀ ń pé èdè fàájì tá ń ṣe nílé Èkó ní Island, èdè tí ọmọdé ò mọ̀ àgbàlagbà lórúkọ tí wọ́n fẹ́ lè mọ fi wọn gbára wọn ṣeré. Àbí understand? Kódà ẹni tó tó Tinubu bí lọ́mọ tó bá fẹ́ bá Tinubu sọ̀rọ̀, ẹ̀ẹ́dì pé yóò mọ̀ tún, ah, president, ọ̀gá wa sà. Ṣé mọ̀ privilege ni kí president pèèyàn fúnra rẹ̀? Ṣé ti understand? Ká tó wá sọ pé ẹni tó ń larúkọ mọ́ president gan lórí, kì í ṣe pé disrespect. Èdè fàájì, èdè ọmọ gbòòrò level tó ti jọ ń ṣe yẹn náà pé, ah, ìwọ náà ni bàbá mi o, ìwọ náà ni. Ṣe understand? Ẹni tí ó admit pé òun ṣe tó ṣe ẹnìkan lọ mú evidence jáde tó bá wà, ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ látàn sọ́tún, látàn sósì. Àwọn yóò bá sọ pé kíni kíni kan tó ń wá lára obìnrin, ó ti ní kéèyàn fẹ́ tán sọ́tún, ó fẹ́ tán sósì, ó ti rí pé ó máa ń ṣe báyìí, ó ti mọ̀ níwà rẹ̀ báyìí. Níjọ́ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ yẹn máa kan, ó máa fẹ́ jẹ́ àbùkù fún gbogbo àfa àtàwọn bẹ́ẹ̀. Afẹ́ gba sàrà ni ọmọ olókùú sọ pé òun mò ń wà. Àwọn dẹ̀ gba máìkì, wọ́n ní no, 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 no. View tèmi lórí ọ̀rọ̀ yẹn, ẹ má bínú o, mi ò sọ̀rọ̀ on behalf of anybody o. Mi ì dẹ̀ dá, mi ò dispute gbogbo àwọn fact tó ní kálukú sọ. Mi ò kọ́rọ̀ sẹ́ni kankan lẹ́nu o. Mi ì dẹ̀ bá ní kankan wí, mi ò dojú ọ̀rọ̀ kọ ẹnì kankan, mi ò bá àfa kankan wí, mi ò ní issue pẹ̀lú ẹnì kankan. Ó sọ bí program mi lánàá, mi ò ní time fún à ń jà àbẹ́ ń pariwo, mi ò ní time. Kódà ẹni tí ń bá ṣẹ̀rí kó má bínú, tó bá kàn fi pa lábáyá ṣe tí ò dá fún mi ní ẹni tó ṣe èmi náà lánàá, mo ní mi ò fẹ́, mo yá fi gbogbo anybody. Ṣe ti understand? Àná wọ̀ rẹ̀ kọ́ rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ, mi ò bá yín ní issue. Ntí view tèmi lórí ẹ̀ òun ni mo ti sọ yẹn o. Ní sọ pé ṣe lọ, àmọ́ kọ́lọ́n kó tún gbogbo wa ṣe. Nítorí mo wo kinní kan wà, kí lórúkọ ẹ̀ náà? Ẹnìkan máa ń ṣọdún fá kan, kò jìnnà sí mainland bí tí mo ń gbé ní mainland tẹ́lẹ̀. Ó máa ń ṣọdún fá, onífá ni, yóò bọ iṣu, yóò bọ gbá, yóò bọ àwo, yóò ṣe gbá, yóò ṣàwo. Nítorí wá fọ́nì ni pé ó wá fẹ́ ṣọdún fá kan lọ́dún kan. Ẹ̀hún tí mo rí ni o, kò ń ṣe pé wọ́n ní wọ́n pé o. Wàláì, ó wá tún pé àwọn àfáà kan wá ṣàdúrà bẹ̀rẹ̀. Ó fẹ́ ṣọdún fá, ó pe olórin, ó pe olórin fújì, ó wá ní ó tún wá pe àwọn àfáà kan wá ṣàdúrà bẹ̀rẹ̀ níbi ọdún fá.
Wàláì sọ́n bí làwọn èèyàn lọ lọ. Kí Ọlọ́run kó dákun, kó má dẹ òṣì sí wa, kó dẹ̀ tọrọ wa dáadáa. Kí ló wà nílẹ̀ náà? Ọ́fíìsì àwọn àlùfáà náà ni èèyàn kú, kí wọ́n ṣe sutura rẹ̀, kájókòó àdúrà, ọ́fíìsì àwọn àlùfáà ni. Kéèyàn bímọ, kán lọ ṣèkú mọ́, ọ́fíìsì àwọn àlùfáà ni. Kéèyàn ṣèyàwó fọ́mọ, kó gbé kó sinmọ́ lọ́lé ọkọ, kó fọmọ fúnyàwó, kó fúnyàwó fọkàn fọmọ, gbogbo ẹ̀ náà ọ́fíìsì náà ni. Iṣẹ́ wọn, wọn á máa ṣe náà ni. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá, ìjẹta, tó bá tó dọ̀la, tó bá wọn á tún ṣe bẹ́ẹ̀. Sàtúkọ́lọ́ kó tún gbogbo wa ṣe. Alhaji Abdulwasin Ayinde King Masha Kwamwan, ẹ jọ̀ọ́, mo ti rí i pé àgbà ti gba àwọn kankan lọ́wọ́ yín. Sat mo gbọ́ orin wọn kan tí wọ́n sọ pé bàbá wa Kollington Àyìnlá. Mo fẹ́ lè sọ pé that's the first time tí màá gbọ́ pé ẹ recognize bàbá yẹn. Ẹ má bínú, ọbẹ̀ mi ṣe gbọ́ ni o, tí ń jásí pé àgbà àwọn kankan àwọn oníṣẹ́ sọ fún yàn kí yàn má ṣe mọ́. Ṣé wọn sá téèyàn bá ti ń gbọ́n sí, mo ti wà yìí àyíṣà àgbàlagbà, àmọ́ mo kọ̀rọ̀ wọ̀ sí kí kán bá mi bí tẹ́tí máa sọ pé kí lẹ wá ṣe, ó dáná, kí lẹ yìí náà, kí lẹ wá ṣe ń bí. Mo ti ní ọmọ tí ń ṣe menstruation, mo ti ní ọmọ tó lè kí ọkùnrin mọ́lẹ̀, tó lè kí obìnrin mọ́lẹ̀, tí ó sì dóyún. Àwọn ọmọ yẹn tí wọ́n ń pè mí jókòó, táwọn máa sọ pé daddy mi kò wá ní dáká máa fi hàn mí pé daddy mi, ẹ̀yin náà wò kílẹ̀ kí ni ṣe understand. Bí èèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń yọ ogun jà, èèyàn máa ń dàgbà ọgbọ́n, èèyàn á dàgbà òye, èèyàn á dàgbà ẹ̀kọ́, èèyàn á dàgbà sùúrù, èèyàn á dàgbà mójúkù. Àwọn àgbà téèyàn ó dàpọ̀ téèyàn bá ti ń dàgbà, bí èèyàn ṣe máa ń dàgbà nìyẹn. Ìmọ̀ òpin sínú Bíbélì àti Kùránì nìkan ní tí máa ń ṣẹlẹ̀ l'environment náà, ìmọ̀ ni. Ṣó ti yé bẹ́yẹn?